Mi ni Ustaz Muhammadu Saliu Ibrahim Ajani Alkailani.
Naam, àdìpé lónìí ni Alhaji Abbas Kudusi Àkàndé Òbésèré ṣe ayẹyẹ 60 ọdún, wọ́n sì ń sílé márùn-ún. Gbogbo àwọn àfáà náà ni wọ́n ti wà ní ìkàlẹ̀ báyìí, torí òun náà ni ó pè é pé kẹ́ mọ́ bọ̀, ẹ mọ́ bọ̀ wá, ẹ wá bá mi ṣẹ̀yẹ, ẹ wá bá mi ṣàdúrà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí tí a wà mí lónìí, ojú ò lè fi wò ó, bó lè ṣe rí ìpè tí ó pe gbogbo ẹ̀yin àfáà, bó lè ṣe rí pè ń sí.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
A sì kí Anabi wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Anabi tó jásí pé òun náà ni Ọlọ́run fi hàn wá pé in kuntu ba'dal istihasa wal basmala in kuntum tuhibuna Allaha fattabi'uni. Anabi ní tẹ́ ẹ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ sì fẹ́ jọ́sìn fọlọ́run, èmi anabi ní kẹ́ ẹ kọ́ṣe, èmi ní kẹ́ ẹ tẹ̀lé.
Sallallahu alaihi wasallam.
Èyí tí Abasi Àkàndé Òbésèré tí ó ń ṣe lé ní 60 ọdún lórílẹ̀ ayé, fúnra rẹ̀ ló pe gbogbo àwọn àfáà. Ó ní èyí tóun fẹ́ ṣe, tóun ń sílé márùn-ún, òun sì ṣí mọ́sálásí, òun pe gbogbo ẹ̀yin àfáà. Ọ̀rọ̀ tó ń kó òun pé káwọn àfáà wa ganu sí i, kò sí tí ń jẹ́ ganu sí i. Òbésèré ní ẹ wá gbẹnu sí i ní kẹ́ ẹ wá jẹ́nu ọlá Ọlọ́run lára òun. Ń tá a sì gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọlúwàbí nìyẹn. Bẹ́ẹ̀ nìkan bá wá ní káwọn àwọn àfáà wa ganu sí àbọ̀ gbẹnu sí i, àbọ̀ ẹ̀kọ́ ní ń dààmú ẹ̀, onítọ̀hún ò sì lójútì. Ká má wàá gbàgbérò ànábì tó ní sàlám tẹ̀sítẹ́yì fásínà àmàṣìta. Ànábì níjọ́ tẹ́ ẹ bá ti dọ́dọ̀ èèyàn kan, tẹ́ ẹ bá ti bá ojútì lọ́dọ̀ ẹ̀, ẹ filẹ̀, ẹjọ́ máa ṣe tí ó tó bá ń ṣe ní tó ń ṣe ní tó lòun ẹjọ́ máa ṣe, ẹ̀yẹn pátì ẹ filẹ̀ síbẹ̀. Èyí tí wọ́n ń ṣe ohun tó sọ jáde lẹ́nu ara tiẹ̀, abẹ gbogbo àwọn ẹni Ọlọ́run, ẹ dákun, ẹ jẹ́ ká filẹ̀. Èpè yìí pọ̀, nítorí tó bá dọ̀la tí nǹkan kan bá wáyé, wọ́n ní àwọn àfáà ni. Níbo la ti kó jọ, la ti kó ẹ̀sìn dé? Níbo la ti ìbáwà dé? Níbo la ti kóra wa jọ papọ̀ dé táwa ní ká pọ́n ká? Ìsìláàmù ti dà wá pọ̀ ná, ó ti dà wá pọ̀, ó ti kó wa papọ̀. Níta sí ń pè ní Ìsìláàmù ní ẹ̀sìn àlàáfíà. Abẹ gbogbo àwọn ẹni Ọlọ́run lórílẹ̀ ayé àti lẹ́kọ̀ọ́ àti níbikíbi, àwa tá a wà ní Nàìjíríà, tàwa tá a sílé, tá a wà lófásìsì, tá a já àfà, gbogbo alábẹ́ra wa, ẹ dákun, ẹ jẹ́ képe náà, ẹ jẹ́ kó lọlẹ̀, ẹ jẹ́ àfilẹ̀. Àwọn àgbàlagbà tí ń bá sọ̀rọ̀, àwa náà sì nígbàgbọ́ pé yóò tún bẹ̀ ṣe. Bí ò bá sì tún bẹ̀ ṣe, ẹ jẹ́ àfilẹ̀ fọlọ́run kọlọ́másá ìṣe sódà fẹ́ni kọ̀ọ̀kan wa. Aláàjì wa Òbésèré lẹ́ni ọjọ́ ìbí wọn náà, má jò takú síbi, jẹ́ ó máa lékún lóore, jẹ́ ó máa lékún nídùnnú, jẹ́ ó máa lékún láyọ̀, oore wọn lọ́jọ́ máa pọ̀ sí. Gbogbo àwọn afáwa pátá yẹ́nyẹ́ náà lọ́dà kó máa fa burúkú kàn wọ́n. Ọ̀là àlà haúlà
wala quwwata illa billah.
Billahi al-aliyyil azim.
Salamu alaikum, Sheikh.
Aleykum salam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ̀yin náà fẹ́ kẹ́ bá fi ohùn sí ohun tí bàbá sọ yìí.
Orúkọ tí èmi ní Al-Imam Abdullahi Yusuf Majengbasan. A wá síbi ayẹyẹ 60 ọdún Alhaji Abbas Akande Obesere, tí ó ṣe wípé òun náà ní ó ní kí gbogbo àwa àfáà ká péjọ sí ọ̀dọ̀ òun láti wá bó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Afọládédé àsìkò ibẹ̀ lọ́hùn, Ọlọ́run jọ̀ọ́ máa jẹ́ igba ọdún kan fún un.
Àmín.
Lórí èpẹ̀ àti gbogbo ohun tó ní pátápátá. Masha Allah la quwwata illa billahi al-aliyyil. Assalamu alaikum wa rahmatullahi.
Wa alaikum salam. Tó a ní bìbà ni àwọn àfáà pé síbí lónìí. Ẹ jẹ́ alọ́sọ̀rọ̀ àwọn bàbá wa náà. Salamu alaikum ya Sheikh. Tó èyí tó wà ń ta yìí, kí lẹ fẹ́ sọ sà, kí lẹ fẹ́ sọ, kí lẹ fẹ́ wí?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت ورحمت وباركت وقدرتك على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. آمين. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àṣẹyìn fún Ànábì wa tí ń jẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èyí tó ṣe pàtàkì tá a fi torí ẹ̀ wá bí lónìí, torí olóríire, ẹni àlùbáríkà, ẹni ìdùnnú, ẹni iyì, ẹni tọ́lọ́run pọ́nlé tó sì daṣọ àpọ́nlé fún náà ni Alhaj Abbas Obesere ọmọ Arápálá. Òun ló pe gbogbo àwọn àfáà wípé ká wá síbí lónìí. Òun ló pè wá, kì í ṣe pé àyọnu wá, àsìgánu wá. Ó pè wá, pàápàá èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ òríjínà ọmọ Ìbàdàn ni mí ní òpó yí ọ̀sà.
Nìbàdàn.
Lábàdàn. Kódà ilé wa ẹ̀ẹ́ka yàrá ẹ̀ẹ́ka lé márùn sílé àwọn Òbésèré ní Jálárù.
So ọmọ àdúgbò kan náà jọ ni wá, òun ló sì pè wá ló jẹ́ ká débì lónìí. So ọ̀rọ̀ kan tí wọ́n ń jà rìnrìn nílùú nípa wípé wọ́n ní olórin kan bú àwọn àfáà. Ìmọ̀ràn tí èmi ọkàn gba gbogbo àwọn tá a bá jẹ́ gbogbo àwọn bàbá wa tó jẹ́ àwọn ẹni Ọlọ́run, táwa jẹ́ ọmọ kí wọ́n tá à ń kó bàtà wọn, á fẹ́ kí wọ́n fọwọ́ wọnú, wọ́n dákun, kí wọ́n rántí pé ẹni yìí, ọmọ mùsùlùmí lòun náà, ọmọ ìyá wa ni wọ́n. Ànábì sì ní innamal mu'minina ikhwatu. Ó wá ní gbogbo àwa mùsùlùmí pátá, ọmọ ìyá kan náà jọ ní. Fasiluhu bayna akhawaykum, ẹ má yàrá yín o, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀ tó náà nídìí ilé. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ sí aláàfáà lọ́nà tí ó gbàdá, bá sọ̀rọ̀ sáwọn ẹni Ọlọ́run lọ́nà tí ó dá, èmi ò fẹ́ kó dákun kó fọwọ́ wọnú, kó kálukú jẹ̀rù rẹ̀ awo kò gbẹbẹ̀, ká má ṣe pé ká sì má bú, ká sì má sọ tí ọ̀dà sí, ká gbà pé mistake yẹn ó wáyé bẹ́ẹ̀ ni, ká sì gbà bẹ́ẹ̀. Ọlọ́run wọlé ànábì, Ọlọ́run ní tú wa ká.
Àmín Ọlọ́run.
Àpàdà sí kò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ìdààmú ò ní jẹ́ tiwa.
Àmín.
Ètò àwa ṣe lónìí fún Alhaji Abass Obesere, ọlọ́mọdé ó pin.
Àmín.
Ká tó wá padà wá bá ṣe 70, ká bá ṣe 80, ká bá ṣe 90, ká bá ṣe 100, ká bá ṣe 120, kọ́lọ́n bá ṣe bẹ́ẹ̀.
Àmín Ọlọ́run. Ọlọ́run. Àmín Ọlọ́run.
Kó ló gbogbo ẹ̀mí àtàláfíà.
Àmín.
Màmá rẹ̀ tí ń bẹ láyé tó já làájà, kí ìyá yẹn ọmọ tètè kú.
Àmín Ọlọ́run.
Gbogbo àti ọba síra kò síra láàfíà.
Àmín Ọlọ́run.
Ọwọ́ rẹ̀ ní kọ́lọ̀ jẹ́ kí màmá náà dákẹ́ sí.
Àmín.
Kó níbẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Àmín Ọlọ́run.
La hawla
Wala quwwata. Bàbá nílé Ìbàdàn lọ́hùn, nílé Ìbàdàn, wọ́n bá léèyàn ganu, wọ́n bá léèyàn ganu, torí àwọn kan sọ pé ní Èkó ń bí pé bí èdè pé slang ni, kò ró bẹ́ẹ̀, kò pé bí wọ́n fi tàbùkù àwọn àfa àbọ̀rọ̀ tí ń Ìbàdàn, wọ́n bá léèyàn ganu, àbí nílẹ̀ Yorùbá ganu, ojú òde ń fi wò ó.
Èdè tí ò da ni èdè yẹn, gbólóhùn yẹn, gbólóhùn tó tapẹ̀tẹ̀ síyàn la ni.
Allah.
Fún ẹni tó bá jọmọlúàbí, tí èyàn bá wá báyàn lálejò tó wá ní lágbájọ ọ̀gánu.
Ọ̀ganu wa.
Ọ̀gánu wá, èdè yẹn ó nílẹ̀ Yorùbá, èdè tí ò da ni. Èdè yẹn kò da, kò yẹ kọ́mọlúàbí ọmọ sọ̀rọ̀ ẹ̀ síyàn.
Mo rí pé ẹ ti bẹ̀ àwọn àfa pé kọ́ sinmi, kọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni tó sọ̀rọ̀ yìí náà, ọmọ ìyá wa ni.
Ọmọ ìyá wa ni.
Mùsùlùmí ni. Mùsùlùmí ni. Ẹni tó wá sọ̀rọ̀ náà, kí ni ìmọ̀ràn yín fún tọ̀hún?
Ìmọ̀ràn mi fún náà ni pé kọ́dà kọ́kọ́ ṣọ́ra dáadáa. Nínú ẹlẹ́ẹ̀kejì, kí òun náà wá túbá lọ́wọ́ àwọn àfáà pé kí wọ́n má bínú, kí wọ́n fọwọ́ wọnú, torí pé inú ẹni tí ó ní ẹ̀mí ìgbéraga làṣetánì.
Àṣà ìtọ́ọ̀n.
Ṣètò náà lójú ọ̀parẹ́.
Allah akbar.
Ọlọ́run fẹ́ kẹ́dọ̀ ní ẹ̀mí ìgbéraga. Kódà gbogbo orúkọ tí wọlé kọ́ ga tó kọ́ ọmọ ga lókè bí bàálù ṣe máa fò, èèyàn gbọ́dọ̀ lẹ́mìí ìgbéraga, torí pé gbogbo ẹ̀mí ara rẹ, àtẹ̀jẹ́ ara rẹ àti gbogbo tí ń bẹ́nu ara rẹ, Ọlọ́run ló ní gbogbo ẹ̀.
Allah akbar.
Ọlọ́run sì máa fẹ́ kí ẹ̀dá kó máa wá foríjì lọ́dọ̀ ẹ̀dẹ́ ẹgbẹ́ ẹ̀, kò sí tó burú wọ́n ti mọ̀ pé tó ṣe àṣìṣe ni, àmọ́ kò dúró lórí gbá ní tí mo ṣe, mo ṣe gbé, kò sá ṣe gbé o, àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà. Salamu aleykum. So èèyàn àti àwọn káàkiri àgbáńláyé, ètò tí ń bẹ̀rẹ̀, ó ti ń lọ díẹ̀díẹ̀. Ẹ já lọ síbi tí wọ́n tẹ́ fọ́tò tó tẹ́ gbogbo ẹ̀ sí, kẹ́ wọn bí ó ṣe ń lọ nínú ọgbà Anchor ní ìlú Ìkẹjà, níbi tí ó ti fẹ́ ṣẹlẹ̀, tó ti ń sẹ̀ lọ́wọ́lọ́wọ́, níbi tí Alhaji Abbas Àkàndé.